Ẹgbẹ́ aláṣọ òfì, ẹgbẹ́ aláṣọ òfì, àtàjèrè. Ẹ èmi ò mọ̀rọ̀ sọ, ṣùgbọ́n tí n bá sọ, ẹ bá mi gbà bẹ́ẹ̀, torí wípé eléyìí ni ó jẹ́ àkọ́kọ́, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, tí wọ́n á ṣe gbogbo ọdún aṣọ òfì tá a máa ń ṣe, Ìṣẹ́yìn láti máa ń ṣe, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn wá ní ṣe báwọn làwọn ń tà á, ó yẹ kí á jẹ́ kí àwọn náà ó ṣe àjọ̀dún àwọn. Gbogbo wọn dẹ̀ wá, wọ́n wá bá mi lọ́fíìsì. Mo ní tó bá ti jẹ́ bá mi, ẹ go ahead. A dẹ̀ fi ọwọ́ sí i. Ẹ dẹ̀ rí i pé ẹ jẹ́ bá mi sọ fún bàbá olù yẹn pé kó jọ. Ẹ dẹ̀ rí wípé ó yẹ wọ́n àbí ò yẹ wọ́n? Mi gbọ́, mi gbọ́. Ẹ̀yin aláṣọ òfin, ó yẹ yín àbí ò yẹ yín? Fún ìdí èyí, mo fẹ́ kí gbogbo yín ó dìde, kẹ́ ẹ wá pàtẹ́wọ́ tó lágbára fún gómìnà onímọ̀-ẹ̀rọ Olúwaṣèyí Abíọ́dún Àkàngbé Mákindé.
Ọjọ́ mọ̀ pàtẹ́wọ́, ọjọ́ pàtẹ́wọ́ fún mi. Ọjọ́ pàtẹ́wọ́.
Ẹ ṣe. Ah. Gómìnà dáadáa ní gómìnà wa. Ó ṣe wá dáadáa.
Ó hùwà dáadáa sí wa.
Gómìnà dáadáa ní gómìnà wa. Gómìnà dáadáa ní gómìnà wa. Gómìnà dáadáa ní gómìnà wa.
Ó ṣe wá dáadáa. Ó hùwà dáadáa sí wa.
Ẹ ṣe, ẹ lọ jókòó. Ẹ ó rí wípé lọ́tùnlọ́tùn ni gómìnà wa ń mú jáde. Lọ́tùnlọ́tùn. Ah, chairman mi, ẹ máa bọ̀ wá jókòó báyìí. Ẹ jẹ́ mi ò bá ń ṣe MC ìṣẹ́jú kan, bọ̀dá mi ẹ̀ ní bínú. Honourable tí wọ́n rán wáyìí, àwọn ni wọ́n represent federal honourable representing Ìbàdàn South East and North East, Abbas Agbowórin. Ẹ ṣe gan. Kí n tó wá máa lọ, màá fi àsìkò yìí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá arúgbó tó jókòó yìí, bàbá Ọlálọ́mí Àmọ̀lé. Wọ́n ti dé level wípé mi tiẹ̀ mọ̀ pé wọ́n tún lè máa ṣe bíi kínní bẹ̀tí tí ò fi jọ tọrọ wọn ò fi jọ mí lójú ni wípé ojoojúmọ́ ni wọ́n ní confam àjídèwe anywhere àtàbá ti lọ. Ẹ rí i pé wọ́n ń béèrè lọ́wọ́ bàbá Adélẹ́sọ olúlẹ̀ kan wípé àwọn nídìí àjídèwe. So bọ̀dá, mú kí yín o. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ní abẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ rí i pé ẹ̀yin aláṣọ òfì ẹbú ayé àbẹ́ ẹ̀bú ayé. Gbàrà tí a dé, ó ní wípé gbogbo ètò tí a bá fẹ́ ṣe, tí wọ́n bá ti ń bọ̀ wá, gbogbo ibi tí wọ́n bá ti ń bọ̀ káàkiri Àbújá ni, everywhere ni, aṣọ òfì láàfin lọ pàdé wọn ní airport. Wọ́n ti ń ṣe yẹn tipẹ́tipẹ́. Ṣe yí ẹ̀dá, ṣe yí ẹ̀dá, ṣe yí ẹ̀dá. Wẹ̀yìn rẹ wò, wẹ̀yìn rẹ wò. Ẹ ṣe.
Now, wọ́n wá tún fi nǹkan míì lé. Ọdọọdún ni a máa ń ṣe aṣọ òfì níṣẹ́yìn, nítorí pé wọ́n nígbàgbọ́ nú wípé àní aṣọ òfìsẹ́. Ẹ jẹ́ ká sọ fún gbogbo ayé pé àwa la làṣà. Inú mi dùn páwọn lọ rí wálé ní. Bẹ́ẹ̀ bá ti délé, ẹ sọ fún ọ wípé kì í ṣe àwọn tó ń wọ aṣọ òfì nìkan làwa mọ iyì rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà wa tún mọ iyì àwọn tí tó ń tà á. Ẹ wá jọ nítorí Ọlọ́run, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Nísìnyí ó ti di dandan fún àwọn òṣìṣẹ́ ìjọba ní ọjọ́ Ọjọ́bọ̀, ṣé bọ́jọ́bọ̀ nìyẹn, Ọjọ́bọ̀, wípé kí wọ́n wọ aṣọ ìbílẹ̀. Ó gbọ́dọ̀ ní touch of aṣọ òfì, èyí tó fi hàn wípé ẹ wo iye àwọn òṣìṣẹ́ ìjọba, ẹ tún wá wo iye àwọn ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ẹgbẹ̀rún, ó fẹ́ tó 30,000 nísìn tí wọ́n fẹ́ wọnú iṣẹ́ ìjọba, tí gómìnà ti sáìn rẹ̀, tí wọ́n ti ń wọnú iṣẹ́ ìjọba, kí àwọn yẹn wá máa lọ lo aṣọ òfì. Ẹ wo, even kó jẹ́ pé fìlà lásán ni wọ́n máa dé, ẹ wo tí ó máa mú jáde. Tó bá jẹ́ pé ìpèlé àti gèlè ni, ẹ wo tí ó mú jáde. Màá wá rọ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń hun ntí ẹ fi ní jẹ́ kí a gbójú bí ó ní kí ẹ rí wípé nǹkan gidi lẹ̀ ń ṣe jáde. Ẹ jọ̀ọ́, ẹ rí wípé ẹ̀yin executive, quality control wà fún yín. Ẹ lè máa lọ káàkiri. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí pé kò ṣe ń tó dáa, ẹ má jẹ́ kó bà wá lọ́jà jẹ́. Kí ni mo wí? Ẹ̀yin tẹ́ ń tajà, ẹ̀yin náà ẹ wo ibi tẹ́ ti ń lọ rajà. Tẹ́ ẹ bá ti rí wípé wọ́n ṣe ń tó dáa, ẹ má lọ kó wá bàdàn. Tí wọ́n bá wá kó wá bá yín, ẹ ní ẹ gbà. Tẹ́ ẹ bá ti gba tí ò dáa, ẹ ní ta tí ò dáa. Ẹ dẹ̀ ní jẹ́ kí wọ́n sọ Ìbàdàn di dumping ground fún àwọn nǹkan kan tí ò dáa. Màá wá rọ̀ wá, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Màá wá rọ̀ wá, ìṣọ̀kan dọwọ́ wa o. Ìṣọ̀kan ṣe kí ni ní ọjà yìí? Ẹ jẹ́ kí gbogbo wa ṣe ra wa ní kí ni. Olófì nìkan kọ́ ló wà lóje. Àwọn yòókù tí wọ́n èso olófì, àwọn náà wá bí tí wọ́n ń wò yín bẹ́ẹ̀ ṣe ń ṣe. Èmi ò wá forin kan fún yín. Orin ọ̀nà ní wípé ẹ̀rẹ́gbẹ́ wa bí, ẹ̀rẹ́gbẹ́ wa bí, ẹ̀yin tẹ̀sẹ̀gbẹ́ yìí, ẹ̀rẹ́gbẹ́ wa bí, ẹ̀rẹ́gbẹ́ wa bí, ẹ̀yin tẹ̀sẹ̀gbẹ́ yìí láti dàtí, ẹ̀rẹ́gbẹ́ wa bí, aṣọ òfì, ẹ̀rẹ́gbẹ́ wa bí, ẹ̀rẹ́gbẹ́ wa bí, ẹ̀yin tẹ̀sẹ̀gbẹ́. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Màá tún wá rọ̀ wá o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kún fún àdúrà púpọ̀. Wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́. Ẹ jọ̀ọ́, gómìnà wa ti bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ ń bá a lọ. Ẹ máa bá mi fi sínú àdúrà fún wọn wípé kọ́lọ̀ ń jẹ́ kán gúnlẹ̀ ayọ̀. Mi gbọ́, ó dàbí ìpè ẹ̀gbàdúrà yẹn o. Ẹni tí ó bá fẹ́ gúnlẹ̀ ayọ̀ nírìn àjò ayé rẹ̀, ẹ bá mi ṣe àmì pé kí Ọlọ́run jẹ́ kí Ṣèyí Mákindé ó gúnlẹ̀ ayọ̀. Ẹ wá nàka síra yín pé ní agbára Ọlọ́run máa gúnlẹ̀ ayọ̀. Ẹ wàá sọ wípé ní agbára Ọlọ́run Ṣèyí Ayọ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run ò ní fọmọ wa dà wá láàmú, kò ní fi iṣẹ́ wa dà wá láàmú. Tá a bá ti ń lù ú, yóò máa dún. Tá a bá ti ń ta, yóò máa jó. Ọlọ́run ò ní jẹ́ ká di ẹni àrùká. Ọlọ́run wà ní fà wá yọ kúrò nú ọjà tá a wà yìí. Àní di ẹni tí ó wà nù ilé mọ́ gbúròó òde. Ó dàbí ìpẹ́ ẹ̀ mọ iye àdúrà o. Bẹ́ẹ̀ bá lè sàmí fúnra yín, ẹ máa sàmí kẹ́ ẹ máa sọ pé wà sí wà mí fún ọ. Mi gbọ́, mi gbọ́. Ẹni àmì wà, ẹni àmì wà.